Ẹ káàbọ̀ padà. Nínú fídíò yìí, màá máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn tí à ń pè ní matrices and determinants. Ẹ máa bá mi ká lọ. Kí ni à ń pè ní matrices? Tá bá ní matrices, ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ matrix. Matrices jẹ́ ọ̀pọ̀lọpọ̀ matrix. Òun náà ni ètò nọ́mbà tí ó farajọ rectangle, tó sì jẹ́ pé ó wà nínú kíni o, a kó sínú bracket. Títò àwọn nọ́mbà, títò wọn yóò wá máa farajọ ohun tí à ń pè ní rectangle, tó dẹ̀ sì jẹ́ pé á máa kó sínú kíni o, á máa kó sínú bracket. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní one, two, three, four, five, six, ó rí i pé àwọn nọ́mbà tí mo tò wọ́n kalẹ̀ ni o. Tó bá dẹ̀ wò ó dáadáa, ó rí i pé títò náà ó farajọ ohun tí a pè ní kíni o, rectangle. Ṣó ti yé wa báhun? Tá a dẹ̀ sì máa kó wọn sínú ohun tí à ń pè ní bracket. Ṣó ti yé? Ó rí i pé mo kó sínú bracket. Tó bá ti ní ètò àwọn nọ́mbà báyìí tí wọ́n wà ní títò, tí títò náà wá fara pẹ́ tàbí farajọ ohun tí à ń pè ní rectangle, tá a sì tún kó wọn sínú bracket, á máa pè ní kíni o? Á máa pè ní matrix, tí pípọ̀ rẹ̀ ń jẹ́ matrices. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, o rí àwọn nọ́mbà eléyìí tí ó wà nínú kíni o, nínú bracket un, ta ló wà nínú matrix yẹn? Àwọn náà là ń pè ní element o. Ó rí i pé ó farajọ àlàyé tá a ṣàlàyé nípa set, pé gbogbo àwọn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ set kan, element ni wọ́n o. Á já sí pé gbogbo àwọn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ matrix náà, tí wọ́n kópa nínú matrix, tí wọ́n wà nínú títò un, àwọn náà ni à ń pè ní kíni o, element. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, one yìí element ni, two yìí element ni o. Gbogbo àwọn tó wà nínú kíni o, títò yìí, òun náà là ń pè ní kíni o, là ń pè ní matrix. Ǹjẹ́ tí eléyìí là ń pè ní element. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, o rí element matrix tí a pè ní àwọn tó jẹ́ nọ́mbà tí ó wà nínú títò un, wọn a máa wà, a sì máa kọ wọ́n ní ipò row àti ipò column. Kí ni à ń pè ní row? Row ni títò tó jẹ́ pé ó lọ láti ẹ̀gbẹ́ òsì rẹ lọ sí ẹ̀gbẹ́ ọ̀tún rẹ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó rí pé tó bá wo one, two, three yìí, ó rí pé títò wọn one, two, three un, àtẹ̀gbẹ́ òsì ló ti lọ sẹ́gbẹ́ ọ̀tún, á já sí pé row ni o. So row là á mọ̀ pè o. Gẹ́gẹ́ náà, bákan náà ẹ̀wẹ̀, tó bá wo ẹlẹ́ẹ̀kejì náà, ó rí pé òun náà lọ láti ẹ̀gbẹ́ ọ̀tún lọ sí ẹ̀gbẹ́ òsì, row lòun. O rí ètò tàbí títò tó bá lọ látòkè wálẹ̀, òun lá máa pè ní kíni o? Òun lá máa pè ní column. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, one àti four, ó rí pé column ni wọ́n wá, ètò wọn látòkè délẹ̀ ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni two àti five bákan náà, àti three àti six. Á já sí pé tí eléyìí bá yé wa, tí a sì mọ ohun tí row jẹ́, a sì mọ ohun tí column jẹ́ bákan náà ẹ̀wẹ̀, á já sí pé tí n bá nírú matrix yìí, one, two, three, má gbàgbé pé ètò la pè o, 7, 0, 0, 4, ó rí i pé row mélòó la ní o? Ó rí i pé tó bá ka àwọn eléyìí tó wá láti ẹ̀gbẹ́ ọ̀tún, ètò tó wá láti ẹ̀gbẹ́ ọ̀tún sẹ́gbẹ́ òsì, ó rí i pé mẹ́ta ni wọ́n. Alákọ̀ọ́kọ́ nìí, row kejì rèé, eléyìí tó kó four, five àti seven sínú. Row kẹta nìí, eléyìí tó kó zero, zero àti four sínú. Á já sí pé á mọ ní row mẹ́ta. Gẹ́gẹ́ bákan náà ẹ̀wẹ̀, tó bá ka column rẹ, eléyìí tó jẹ́ pé ó ṣe kíni o, ètò tó wá látòkè sílẹ̀. So gẹ́gẹ́ bí àpẹẹrẹ, 1, 4, 0, row kan ni o. So 2, 5, 0, row kan lòun náà. Ó rí 3, 7, 4, row kan lòun náà. Á já sí pé column kan lòun náà, má bínú. Á já sí pé column mélòó náà la ní o? A ní column mẹ́ta. Ó rí pé a ní row mẹ́ta, a ní column mẹ́ta. Sórí tó ń bá wá gbé n tí à ń pè ní times sí, o ò ní mọ̀ pè ní times o, ṣùgbọ́n nínú math á mọ̀ pè ní by. Tí n bá gbé sí láàárín tó wá di three by three, òun ni ó máa sọ order matrix wa. Òun ni ó máa sọ order matrix wa.
Á já sí pé tó bá fẹ́ mọ order matrix, òun náà ni pé ó ka iye row tó wà nínú matrix náà, ó sì ka iye column tó wà nínú matrix náà, ó wá gbé by sí láàrin tó fẹ́ fara pa multiplication, àmì multiplication wa. Ó máa pè ní kíni o? Ó máa pè é ní iye row òun by iye column. Ṣó ti yé wa báhun? Ǹjẹ́ tí eléyìí bá yé wa, kí ni order matrix yóò máa jẹ́? Ó rí pé tó bá wò ó dáadáa, row mélòó la ní? Ó rí pé tá a bá kà á, ení o, èjì, row mélòó la ní o? Row méjì, row one, row two. Ṣó ti yé? Á já sí pé yóò máa jẹ́ two by column mélòó la ní o? One, two, three. So a ní column mẹ́ta, á já sí pé yóò máa jẹ́, order rẹ̀ yóò máa jẹ́ two by three. Lákòótán, òun náà ni pé tá a bá ní order matrix kan, yóò máa jẹ́ kí ni o? So yóò máa jẹ́ m by n, eléyìí tó jẹ́ pé m rẹ̀ yóò máa dúró fún tí à ń pè ní kí ni o? Nọ́mbà row, iye nọ́mbà tó wà nínú row òun. Tí n ó máa jẹ́ iye kí ni o? Iye nọ́mbà tó wà nínú column, iye nọ́mbà tó wà nínú column. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, a ní àwọn oríṣiríṣi ọ̀nà tí matrices pín sí, eléyìí tí a sì máa lò púpọ̀ nínú àwọn ẹ̀kọ́ eléyìí àti àwọn eléyìí tó ń bọ̀ tí mo fẹ́ kó dì wọ́n mú. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀nà tí matrix pín sí, òun náà ni tí à ń pè ní kíni o? À ń pè ní row matrix. Row matrix. Tá a bá ní row matrix, òun náà ni matrix tó ní row kan. Ṣó ti yé wa báhun? Tó bá ní matrix kan, tó wá wò ó fínífíní, tó wá jẹ́ kó padà rí i pé row kan ló ní, á já sí pé á máa pe matrix òun ní kíni o? Row matrix. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí bá nírú matrix báyìí, má gbàgbé pé matrix ni ètò kan lòun náà, a tò nọ́mbà one, two, three tó sì fara pẹ́ n tí à ń pè ní rectangle. Ó rí i pé tó bá ka iye row tó ní, row wo ló ní o? Ó rí i pé row kan péré ló ní. Má gbàgbé pé mo ní row ní títò tó máa lọ látẹ̀gbẹ́ òsì rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Ṣó ti yé wa báhun? Column mélòó ló ní o? Column mẹ́ta, one, two, three. Á já sí pé order matrix yóò máa jẹ́ kí ni? One by three, tí ń sọ fún wa pé row kan òun ni matrix yìí ní tí à ń pè ní títò. Ṣó ti yé wa báhun? So tó bá wá ní irú matrix yìí tó jẹ́ pé lákòótán yóò máa jẹ́ one by n matrix, tó jẹ́ pé row kan ló ní, òun náà là ń pè ní kíni o? Row matrix. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, kí ni column matrix ó máa jẹ́ bákan náà ẹ̀wẹ̀ pẹ̀lú àlàyé tí mo ti ṣe? Column matrix náà ni èyí tó jẹ́ pé títò òun, column kan ni ó máa wà ńbẹ̀. O lè ní row oríṣiríṣi o, ṣùgbọ́n o ò gbúdọ̀ ní ju column kan lọ. Tó bá nírú matrix un, á máa pè ní kíni o? Column matrix. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní one, two, three, ó rí i pé row mélòó mo ní? Row alákọ̀ọ́kọ́ nìí, row méjì nìí o, row kẹta rèé. Ṣó ti yé wa báhun? Ṣùgbọ́n column kan péré ni mo ní. Ó rí i pé n tún ní àwọn míì tó tò lẹ́yìn eléyìí mọ́. So tó bá ti rírú àpẹẹrẹ matrix báyìí, á máa pè ní kíni o? Column matrix. Tó bá ti jẹ́ pé o lè ní row púpọ̀, ṣùgbọ́n column rẹ ò gbúdọ̀ jù kan lọ, tó bá ti jẹ́ pé o lè ṣàkíyèsí, tó wò ó fínífíní, tó wá rí i pé column kan ló ní, á já sí pé kíni o? Á já sí pé irú matrix yìí yóò máa jẹ́ column matrix. So ó rí i pé order matrix yìí yóò máa jẹ́ three by one, torí row mélòó mo ní o? Row mẹ́ta, tí mo sì ní column kan. So lákòótán, á já sí pé column matrix, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún row matrix níbí báyìí náà, òun náà máa jẹ́ kíni o? M by one matrix, eléyìí tó jẹ́ pé m rẹ̀ dúró fún row. O lè ní row iye yòówù, o lè lẹ́yọ̀kan, o lè ní 10, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé column tó bá ti lè jẹ́ kan, so á já sí pé á máa ní kíni o? Á máa ní column matrix. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, nínú àwọn àpẹẹrẹ mìíràn tí ń tún máa ṣàlàyé, òun náà ni square matrix. Ó rí i pé nígbà tí mò ń ṣàlàyé matrix, mo ní títò kan ni o, tó jẹ́ pé títò náà ó ń fara pẹ́ rectangle, ṣùgbọ́n tó bá jẹ́ pé o lọ ní títò òun náà bákan náà ẹ̀wẹ̀ tó wá fara pẹ́ square, ó rí i pé tó bá fara pẹ́ square, ká lá ṣe pé òun ni kíni o? Nọ́mbà kan náà ni ó jẹ́ row àti column òun. So ìtumọ̀ square matrix ni tó bá jẹ́ pé iye nọ́mbà row rẹ Tóun náà tún jẹ́ iye nọ́mbà column, tó jẹ́ pé nọ́mbà kan náà ló ní, iye nọ́mbà kan náà ló wà fún row àti column. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní 1 3 5 7, ó rí pé ó jọ square lóòótọ́, ṣùgbọ́n tó bá wò ó, row mélòó mo ní? Kí ni order matrix yóò máa jẹ́ o? Ó rí pé two ni by kí ni column rẹ̀ náà? Two. Á já sí pé tó bá ti ní matrix kan lákòótán tó jẹ́ pé order row rẹ̀ ó sì papọ̀ mọ́ column ẹ̀, tí à ń pè ní n by n matrix, yóò máa jẹ́ square matrix. Ṣó ti yé wa báhun? Ó rí pé a ní row mélòó? Row méjì, àbí? A dẹ̀ sì tún ní kí ni o? Column méjì. Eléyìí là ń pè ní kí ni? Square matrix. Square matrix ó ṣe pàtàkì púpọ̀, á sì máa lò ó lóríṣiríṣi. Àpẹẹrẹ mìíràn rèé: one two three, so four five six. Ṣé eléyìí ó máa jẹ́ square matrix? Kò ní máa jẹ́ square matrix o, torí row mélòó ló ní? A ní row méjì báyìí, àbí? So a dẹ̀ ní column mélòó? Column mẹ́ta. Á já sí pé tí n bá fẹ́ sọ eléyìí di square matrix, mo gbọ́dọ̀ gbé nǹkan kan sí i téléyìí náà máa jẹ́ pé òun náà di kí ni? Row mẹ́ta, tí ó máa di kí ni o? Tí order rẹ̀ ó máa jẹ́ three by three. Tó bá ti ní irú matrix yìí tó jẹ́ pé nǹkan kan náà ni row àti column rẹ̀, á máa pè ní kí ni o? Á máa pè ní square matrix. Nínú àwọn àpẹẹrẹ mìíràn eléyìí tí ń máa ṣàlàyé, òun náà ni tí à ń pè ní null matrix. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa pé ìmọ̀ ìṣirò a máa wọnú ara wọn, ó rí pé nígbà tí mo ṣàlàyé set, mo sọ pé a ní null set náà. Kí la pè null set? Òun leléyìí tó jẹ́ pé cardinality rẹ̀ jẹ́ zero, tí ò ní ọmọ ẹgbẹ́ kankan. Ṣùgbọ́n ìfarapẹ́ tó farapẹ́ matrix náà ni pé òun náà ni títò kan tó jẹ́ pé àwọn tó wà nínú matrix un, gbogbo wọn zero ni wọ́n. Ṣó ti yé? Á já sí pé mo tún lè pe null matrix náà ní kí ni o? Zero matrix. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní zero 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 zero, o ò rí irú matrix yìí, ó rí pé tó bá wo gbogbo àwọn nọ́mbà tó wà nínú ètò un, mélòó ni wọ́n? A ní element mẹ́fà. So tí order rẹ̀ sì jẹ́ kí ni o? Tí order rẹ̀ jẹ́ two by three, torí row mélòó mo ní? Row méjì. Column mi náà mélòó? Column mẹ́ta. O rí, tó bá rí irú nǹkan báyìí tó wá jẹ́ pé gbogbo element tí ń bẹ nínú rẹ̀ zero ni o, á máa pè ní null matrix, á máa pè ní null matrix tàbí kí ni o? Tàbí zero matrix. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, nínú àwọn ọ̀nà tí matrix pín sí tí n tún máa ṣàlàyé, òun náà ni à ń pè ní diagonal matrix. Kí ni à ń pè ní diagonal matrix? Diagonal matrix, square matrix ni o. Má gbàgbé, kí ni mo pe square matrix? Ó rí pé ibi tọ́kàn rẹ ó máa lọ ni pé ó ní row kan náà àti column kan náà. Kódà ó fẹ́ẹ̀ fara jọ zero matrix pẹ̀lú, torí gbogbo àwọn tí ó máa jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀ tí a mọ̀ sí element, zero ni wọ́n, àyàfi àwọn tó wà ní leading diagonal. Àpẹẹrẹ yóò yé ọ nísìnyí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, má gbàgbé pé wọ́n ní kí ni? Square matrix ni. Ká pé mo nírú nǹkan báyìí, wọ́n á ní gbogbo ẹ̀ ni ó jẹ́ zero. Ṣó ti yé? Ó rí pé zero matrix ní, square matrix ní pẹ̀lú. Ṣùgbọ́n tí n bá wò ó, tó jẹ́ pé àwọn tó wà nínú leading diagonal, ṣó ti yé mi báhun? Àwọn tó wà ní leading diagonal, gẹ́gẹ́ bí àpẹẹrẹ irú eléyìí báyìí, jẹ́ n pààrọ̀ gègé mi, tí mo wá ní two níbí báyìí, tí mo sì ní three níbí báyìí, ó rí pé kọ́kọ́rọ́ tó beyín ajá jẹ́ ni pé gbogbo wọn ló jódo, àyàfi àwọn tó jẹ́ kí ni o? Àwọn tó wà ní leading diagonal báyìí. Ṣó ti yé wa báhun? So irú bẹ́ẹ̀, òun náà là ń pè ní kí ni? Là ń pè ní diagonal matrix. Tó bá jẹ́ pé gbogbo wọn ló jódo, àyàfi àwọn tó wà ní leading diagonal lásán. Ó rí pé a ní leading diagonal lè pé oríṣiríṣi. Diagonal kan tún ni arákùnrin yìí náà. Ó rí pé tí n bá yà láti ibí báyìí náà, diagonal kan lòun náà, gbogbo àwọn tòun náà zero ló sì jẹ́. Ṣó ti yé mi báhun? N tó máa wò ní èyí leading diagonal, èyí diagonal tó wà lápá òkè rẹ báyìí, apá sín rẹ lókè. Ṣó ti yé wa báhun? So òun là ń pè ní main diagonal tàbí leading diagonal. Tó bá wá wo leading diagonal rẹ, tó jẹ́ pé òun ò jẹ́ zero, ṣó ti yé wa báhun, ṣùgbọ́n àwọn yòókù wọ́n jẹ́ òdo, á máa pè ní kí ni o? Diagonal matrix. Á máa pè ní diagonal matrix. Nínú àwọn àpẹẹrẹ mìíràn eléyìí tí ń máa ṣàlàyé, òun náà ni à ń pè ní kí ni o? Identity matrix. Kí ni à ń pè ní identity matrix?
Òun náà ni square matrix lòun náà. Identity matrix, square matrix lòun náà. Kódà diagonal matrix ní pẹ̀lú. Má gbàgbé, kí la pè diagonal matrix? Òun náà ni pé gbogbo àwọn element tó wà nínú rẹ̀, òdo ni wọ́n, àyàfi àwọn tó wà nínú leading diagonal. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin diagonal matrix àti identity matrix ni pé àwọn tí ó máa wà ní leading diagonal tiẹ̀ yóò máa jẹ́ one. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá ní 1 0 0 1, ó rí pé diagonal matrix ni. Ṣé irọ́ ni? Torí square matrix ni o. Àwọn tó sì wà ní leading diagonal mi, wọn è ṣòdo. Ṣùgbọ́n àwọn tó bá fura sí, tó fiyè sí dáadáa, ó rí pé àwọn tó wà nínú leading diagonal níbí báyìí, one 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 ni wọ́n. Tó bá ti lè jẹ́ pé àwọn tó wà nínú leading diagonal jẹ́ one one one, á já sí pé kí ni o? Unit matrix, eléyìí tí a tún máa ń pè ní identity matrix. O tún lè pè ní unit matrix. Ó rí pé identity matrix eléyìí fún kí ni? Fún 2 by 2 ni. So fún 2 by 2. A lè ní toní 3 by 3 náà, á já sí pé square matrix lòun náà, 1 0 0. Diagonal matrix lòun náà dẹ̀ sì máa jẹ́ pẹ̀lú. Ṣùgbọ́n àwọn tó wà nínú leading diagonal rẹ yóò máa jẹ́ kí ni? Wọ́n máa jẹ́ one. Ṣó ti rí? Ṣó ti rí? Ó rí pé diagonal matrix ni, square diagonal matrix ni, ṣùgbọ́n identity matrix ni. A ní 3 by 3. N tó jẹ́ ó já mọ̀ pé identity matrix ni pé diagonal ní gbogbo àwọn kí ló jẹ́, àyàfi àwọn tó wà ní leading diagonal, tó dẹ̀ sì jẹ́ one. Bó o ní sọ wá lè fún mi lápẹẹrẹ identity matrix 4 by 4? Ó yá, kí ni 4 by 4 ó jẹ́? Á já sí pé ó ní irú nǹkan báyìí. Gbogbo tó bá ṣèmi nìwọ, ìn ní dára mi láàmú. Màá lo 4 by 4, row mẹ́rin, column mẹ́rin, tí gbogbo wọn jẹ́ kí ni o? Tí wọ́n jẹ́ òdo, àyàfi àwọn tí wọ́n wà níbo? Tí wọ́n wà ní leading diagonal, àwọn eléyìí tí wọ́n máa jẹ́ kí ni o? So tí wọ́n máa jẹ́ ṣó ti rí? So àyàfi àwọn eléyìí tó jẹ́ pé àwọn máa jẹ́ kí ni o? Tí wọ́n máa jẹ́ one. So á já sí pé mo ní one níbí báyìí, one one one. Ṣó ti yé? Ó rí pé tó bá wò ó, diagonal matrix ni, ṣùgbọ́n àwọn tó wà nínú leading diagonal wa, one ló jẹ́ o. So eléyìí ní square matrix 4 by 4. O tún lè ní 5 by 5, òun náà jẹ́ 1 0 0 0 0 0 1 0 0 0 0 0 0 0 0 1 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé mi báhun? O wá rí identity matrix, ó ṣe pàtàkì púpọ̀. Kódà ó fara pẹ́ ohun tí à ń pè ní identity element. Ó rí pé identity element rẹ ní addition, òun náà ní kí ni o? Kí ló máa rò pọ̀ mọ́ nọ́mbà kan tí ó máa fún ọ ní nọ́mbà òun padà? Sọ pé zero ni, àbí? Kódà ní multiplication náà, pé kí ni máa multiply já kó tán lákòótán, kí ni máa multiply pọ̀ mọ́ a tí ó máa fún mi ní a padà? Sọ pé one ni. So bí zero bó ṣe jẹ́ kí ni o? Identity element ní addition, tí one tó jẹ́ identity element ní multiplication, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kí ni? Identity matrix òun náà jẹ́ kí ni o? Identity element ní matrix fún multiplication. Ó máa gbọ́ àwọn àlàyé yẹn yé dáadáa ní tá a bá ti tẹ̀síwájú. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, ó yá, kí ni wá ní àwọn ọ̀nà tá a máa ń gbà kọ matrix? Nínú àwọn ọ̀nà tó lè gbà kọ́ leléyìí tí mo ti ṣàlàyé síwájú pé matrix wa, a mọ̀ pé a máa fi nọ́mbà tó tóbi, alphabet tó tóbi, a máa fi kọ wọ́n, tí a pè ní kí ni? Alphabet òkè, tí a máa ń pè ní upper case letter, tó dẹ̀ sì jẹ́ pé gbogbo àwọn element, àwọn tí ń ṣe nọ́mbà, àwọn n tí ń bẹ nínú rẹ̀, ọmọ ẹgbẹ́ rẹ̀ tó wà níbi ètò òun, tí ó máa jẹ́ kí ni o? Tí ó máa jẹ́ small letter. Kódà nínú kíni? Nínú àwọn ìwé mìíràn, wọn a máa pè matrix ní kíni o? Nọ́mbà òkè, tó dẹ̀ sì jẹ́ pé wọ́n kọ ọ́ tí ó máa hàn dáradára. Ṣó ti yé wa báhun? A sì ti mọ pé kíni o? A ti mọ row wa, a ti mọ column wa. Ó rí, mo sì ti mọ̀ pé irú matrix yìí, kí ni order mi? Order mi ó jẹ́ 2 by 3, torí row mélòó mo ní? Mo ní row méjì. Tó bá gbàgbé, ó rí pé row rèé o. Mo dẹ̀ sì ní column mélòó? One, two, three, column mẹ́ta. O wá rí order yìí, o lè fọ̀nà kan mọ̀ ọ́, o sì lè fọ̀nà kan ṣe é. Ọ̀nà tó lè gbà ṣe é, òun náà ni irú nǹkan báyìí o, tó jẹ́ pé ó mọ kọ ohun tí à ń pè ní subscript tí ó máa wà nídìí nọ́mbà kan. So n tí ó máa wà nídìí nọ́mbà un méjì ni o, tó jẹ́ pé alákọ̀ọ́kọ́ nínú méjì un yóò máa dúró fún row, ẹlẹ́ẹ̀kejì yóò máa dúró fún column, lọ́nà tá a máa ń gbà ṣe kíni? Láti mọ Ipò element kan tó wà, bóyá row rẹ̀ ni o àbí column rẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá fẹ́ mọ ipò téléyìí wà nísìnyí, òun náà ni pé ń wo alákọ̀ọ́kọ́ rẹ̀. Mo ní alákọ̀ọ́kọ́ òun ló dúró fún row. Ṣó ti yé báhun? Á já sí pé yóò máa jẹ́ row alákọ̀ọ́kọ́, row one. Tó bá wo nọ́mbà kejì, òun náà dúró fún column, òun náà máa jẹ́ kíni? Column one. Tó bá wo eléyìí náà, yóò máa jẹ́ row one, column what? Column two. Ṣó ti yé mi báhun? Á já sí pé tí n bá kọ A22, ìtumọ̀ tí ń túmọ̀ sí ni pé element yìí o, ipò wo ló wà? Ó wà ní row ẹlẹ́ẹ̀kejì, column ẹlẹ́ẹ̀kejì. Ṣó ti yé báhun? Ohun tí ipò náà ṣe kíni, ipò náà dúró fún náà nìyẹn. Ṣó ti yé? Kódà o lè kọ́ tó bá jẹ́ pé o ní three by three matrix náà bákan náà, bóyá kí n ní A11, A12, A13, A21, A22, A23. Ìtumọ̀ ẹ̀ ni pé row ẹlẹ́ẹ̀kejì, column ẹlẹ́ẹ̀kẹta, row ẹlẹ́ẹ̀kẹta, column alákọ̀ọ́kọ́, row ẹlẹ́ẹ̀kẹta, column ẹlẹ́ẹ̀kejì, row ẹlẹ́ẹ̀kẹta, column ẹlẹ́ẹ̀kẹta. Ṣó ti yé wa báhun? Á já sí pé tí n bá fẹ́ mọ nọ́mbà tó wà ní row kẹta, column kẹta, òun leléyìí. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ kí n tí mò ń ṣàlàyé látàárọ̀ kó lè yé wa yéké. Àpẹẹrẹ: if Q, tí matrix wa tí a mọ̀ sí Q tó bá jẹ́ 1 2 4 7, so tí matrix jẹ́ 1 2 4 7, state the order of Q. Wọ́n ní kí ni order Q? Ó rí i pé tó bá ń bá mi bọ̀, yóò ti yé ọ. Determine, wọ́n ní ó sọ element tó wà ní ipò A12, A22. Ẹlẹ́ẹ̀kẹta, what type of matrix is B? Irú matrix wo ni B? Ó rí i pé tó bá ń bá mi bọ̀ láti ìbẹ̀rẹ̀, eléyìí yóò yé ọ. Láì jatarénú, kí ni order Q? Ó rí i pé two by two ni o. Bó ló ṣe jẹ́ two by two? Ó rí i pé tó bá ka iye row rẹ̀, má gbàgbé row, mo ní ìtò tó lọ láti kí ni o, látapá òsì rẹ lọ sápá ọ̀tún. Ó rí i pé méjì irú rẹ̀ la ní, á já sí pé a ní row méjì. Column mélòó ńkọ́? Column méjì bákan náà ẹ̀wẹ̀. So òun náà jẹ́ two by two. So ti ó yá, kí ni wá ní A12? Ìtumọ̀ A12 ni pé mo lówó ìsàlẹ̀ tó jẹ́ pé nọ́mbà alákọ̀ọ́kọ́ òun dúró fún row, nọ́mbà ẹlẹ́ẹ̀kejì jẹ́ fún column. Òun náà ni pé kí ni o, element tó wà nínú row alákọ̀ọ́kọ́, column ẹlẹ́ẹ̀kejì. Row àkọ́kọ́, o mọ̀ pé row àkọ́kọ́ rèé, column kejì ńkọ́? Kí ló wà ńbẹ̀? Ó rí i pé two ni. Á já sí pé eléyìí ó máa jẹ́ kí ni? Two. Ìtumọ̀ eléyìí sí pé element tó wà nínú kí ni o, row kejì, ó wá lọ row kejì báyìí, column ẹlẹ́ẹ̀kejì. Kí ni column ẹlẹ́ẹ̀kejì? Seven. Á já sí pé eléyìí ó máa jẹ́ seven. So ó rí i pé ìbéèrè kẹta, òun náà ni pé kí ni o, what type of matrix is B? Irú matrix wo ni B? Kódà o lè mọ ìdáhùn sí ní àtàrí kí ni o, àtàrí ìbéèrè alákọ̀ọ́kọ́ yìí. Ó rí i pé a ní two by two. Mo sọ fún ọ, tó bá jẹ́ pé row ti papọ̀ mọ́ column, á já sí pé irú matrix wo nìyẹn o? Q leléyìí o. Á já sí pé square matrix ni o. Á já sí pé square matrix. Ó rí i pé kí ni o, matrix dùn gan. So jẹ́ kí n tó parí fídíò yìí, má gbàgbé, mo ṣàlàyé pé tó bá ní matrix, òun náà ni ìtò kan tó lọ fara pẹ́ kí ni o, rectangle, tó sì máa ń wà nínú bracket. So mo sọ fún wa pé o lè ní row àbí column nínú kí ni o, nínú matrix kan, tó dẹ̀ sì jẹ́ pé gbogbo àwọn nọ́mbà tàbí àwọn nǹkan tó wà nínú matrix, òun là ń pè ní kí ni o, tó jẹ́ títò, tó wà nínú títò, òun là ń pè ní element. Mo ló lè ní row matrix, eléyìí tó jẹ́ pé row kan ló ní pẹ̀lú column iye yòówù tí ó bá rí kó jẹ́. O tún lè ní column matrix bákan náà, tó jẹ́ pé o lè ní row oríṣiríṣi, ṣùgbọ́n column rẹ̀ ò gbọdọ̀ jù kan lọ. A tún ní kí ni o, zero matrix, eléyìí tó jẹ́ pé gbogbo element rẹ̀ zero ni o. A ní square matrix, eléyìí tó jẹ́ pé iye row òun náà tún ní iye column. A dẹ̀ ní diagonal matrix, eléyìí tó jẹ́ pé zero matrix ni, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàárín òun àti zero matrix ni pé àwọn tó wà nínú leading diagonal, àwọn èé ṣe zero. So àwọn èé ṣe zero. So a dẹ̀ ti ní unit matrix, eléyìí tó jẹ́ pé diagonal matrix ni, ṣùgbọ́n àyàfi pé n tó wà nínú main diagonal one ni. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, mò ń rọ̀ ọ́, tó bá tí subscribe sí orí ìkànnì mi, kó bá mi ṣe bẹ́ẹ̀, kó dẹ̀ sì like, kó subscribe sí orí ìkànnì mi.
Bá mi sọ fún àwọn akẹgbẹ́ rẹ káwọn náà ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Títí màá fi pàdé rẹ nínú ẹ̀kọ́ tó ń bọ̀, o ṣeun.